Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí àtòdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làwa ti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtútù kó wọn dé bìbà fún yín ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí, ẹ ti mọ̀ pé ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹnu ọlọ́fà láti ń gbọmọ tá o.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àlùkiri tí ẹ ti láǹfààní láti máa gbọ́ mi. Mo ní àfàìlà ọjọ́ ṣùgbọ́n ló ní kọ́nà málà tọ́jọ́ bá sì làbẹ́lẹ̀ ní kọ́nà là fún wa o. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀ orúkọ ẹni. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ. Ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe é wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án ní àárọ̀ òní. Àkọ́kọ́, kókó àkọ́kọ́ òun ni wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti tẹnumọ́ ọ̀rọ̀ kan o, wípé àwọn sì fi ara jìn láti rí pé ètò ọrọ̀ ajé àti àtúnṣe tó ń ṣẹlẹ̀ ní apá ti ètò ọrọ̀ ajé ó kan gbogbo àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ni wọ́n fi ọ̀rọ̀ yìí rán? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
A ti gba ìdúkokò látọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí o láti sọ àdó olóró bọ́ǹbù sílé ìgbìmọ̀ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Abba Kyari, ẹ rántí rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ mà ti dé ilé ẹjọ́ fún ìgbà mìíràn. Wọ́n sì sọ gbogbo àwọn nǹkan nípa ẹjọ́ rẹ̀ látàrí bó ṣe ń gbìyànjú láti sọ pé kó pa ojú ẹjọ́ náà dé. Ẹ wo, ilé ẹjọ́ gbé ìgbésẹ̀ kan lé lórí lánàá. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Emir tìlú Kano, Muhammad Sanusi kejì náà ni ó ti sọ di mímọ̀ wípé kíkùnà láti yọ owó ìrànwọ́ epo kúrò lásìkò tó tọ́ àti eléyìí tó yẹ, òun náà ló ṣokùnfà ètò ọrọ̀ ajé tó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Kò lè mì mí o, kò lè mì mí rárá rárá bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà mi. Ẹni tí ń ṣe àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká, òun ló ń sọ eléyìí o, wípé gbogbo ohun tí wọ́n ṣe yẹn kò lè mì òun rárá. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ilé ẹ̀kọ́ gíga nípínlẹ̀ Èkó, UNILAG náà ni wọ́n mà ti figi gún ṣíṣe àwọn eré ìfẹ́ orí ẹ̀rọ ayélujára nílé ẹ̀kọ́ náà.
Ikú dóró, ikú dóró, ikú ti mú ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó FRSC, Florence Okpe, ikú ti mú lọ. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló fa ikú rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Arákùnrin kan mà ní bàbá àgbàlagbà kan, òun náà mà ní ilé-ẹjọ́ gíga tìlú Èkó ló mà ti ní pé kí ó ṣì wà lọ́gbà àtúnwàṣe kirikiri o fún ẹ̀sùn fífipá já ìbálé ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 14 nípínlẹ̀ Èkó.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube.
Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, àwa máa yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Bí a bá dé di iṣẹ́ à ń ṣe náà ni, tí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú kókó inú ìròyìn yẹn wá fún yín ṣáájú. Ó yá, ẹ jẹ́ n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi iṣẹ́ kan rán ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé ìgbàlódé, Wálé Ẹ̀dùn, sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó wípé ìjọba àpapọ̀ ni wọ́n sì fi ara jìn láti rí pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún, àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n jẹ àǹfààní àwọn àtúnṣe èyí tí ó ń wáyé lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wálé Ẹ̀dùn, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó jẹ́ ti àwọn adarí tí ó wáyé ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ni Wálé Ẹ̀dùn ti sọ di mímọ̀ pé lótìtọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń kojú àwọn ìṣòro bí àwọn kan ṣe ń gbé owó léré. Ó wá fi dá wọn lójú pé ẹ wò ó, gbogbo àwọn kan wọ̀nyí ni wọn yóò dópin láìpẹ́ nígbà tí a bá parí gbogbo àwọn àtúnṣe èyí tí à ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí alákòóso Wálé Ẹ̀dùn ṣe ti sọ dímọ̀ pé àwọn àlàkalẹ̀ kan wà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n ti ń gbé ṣe láti rí pé àwọn jẹ́ kí àwọn ará ìlú ń jẹ àǹfààní àwọn nǹkan wọ̀nyí. Kódà wọ́n ti ṣe àtìlẹ́yìn ètò ìrànlọ́wọ́ owó fún àwọn ilé tí ó lọ bí mílíọ̀nù 15 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní láìpẹ́ láì jìnnà ẹ máa rí wípé àwọn owó yìí wọn yóò máa san fún àwọn èèyàn tààràtà láti ipasẹ̀ ètò kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Wálé Ẹ̀dùn ṣe àlàyé wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn fẹ́ jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà kí wọ́n tọ́wò nípa ti àwọn àtúnṣe èyí tí àwọn ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó tẹ̀síwájú, ó ní ètò ìrónilágbára kan náà ó ṣe bẹ́ẹ̀ ó ń bọ̀ láìpẹ́ láìpẹ́ èyí tí yóò máa fún àwọn ènìyàn bíi olókòwò kéékèèké láǹfààní láti lè mí, láti lè bomirin gbogbo ohun tí wọ́n ń gbé síta wípé àwọn ń ṣe gẹ́gẹ́ bí okòwò wọn. Alákòóso yìí wá sọ di mímọ̀ pé ẹ wo gbogbo ohun tí à ń ṣe yìí kò ní dúró síbẹ̀ o, ẹ̀yin náà ẹ máa jẹ àǹfààní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Wálé Ẹ̀dùn ṣe ti sọ gbogbo rẹ̀ di mímọ̀ ní àná òde yìí, ó tún gbóṣùbà káre fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà o wípé ẹ̀yin náà ẹ kú ìrọ́jú, ẹ kú gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi gbogbo ohun tẹ́ ní mú iyì wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ láǹfààní láti kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Alága ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ètò ààbò abẹ́nú, ìyún Garba Mohammed náà ni ó mà ti ké gbàjarè síta lánàá òde yìí o. Ó ní ilé ìgbìmọ̀ àpapọ̀ náà ni wọ́n ti gba ìdúkokò látọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí láti sọ àdó olóró ìyún bọ́ǹbù lu ẹ̀ka náà. Bákan náà ni ó pè fún ìgbésẹ̀ ní kíákíá o láti mú kí ààbò lókun sí i láàrin ilé ìgbìmọ̀ aṣòfin eléyìí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ fún àwọn ará ìlú lórí àbádòfin kan láti fìdí ìgbìmọ̀ ààbò tí òfin múlẹ̀ ní èrò láti mú ìlọsíwájú dé bá ètò ààbò àti láti dáàbò bo àwọn aṣòfin, àwọn òṣìṣẹ́ àti àwọn àlejò sí ilé ìgbìmọ̀ àpapọ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé àwọn ìdojúkọ eléyìí tí ìjọba tiwantiwa ń kojú lórí ètò ààbò náà ló ń peléke sí o, pàápàá jùlọ àwọn ìṣẹ̀lẹ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ alùpùpù, ìpaniláyà Àti àwọn ayédèrú káàdì ìdánimọ̀ àti gbígba àwọn àlejò tí kò ní ìdánimọ̀ láàyè lórílẹ̀‐èdè wa. Ó sọ eléyìí di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí ti ń dúnkokò mọ́ àwọn o láti sọ àdó olóró, ìyún bomb, sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, tí àwọn afẹ̀hónúhàn sì ti ń dúnkokò wípé àwọn yóò ti ilé ìgbìmọ̀ náà pa o. Bákan náà ni ó ṣe ìkìlọ̀ wípé tí a kò bá gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ ní kíákíá, ó ṣeé ṣe o kí ó ṣe àkóbá fún ìṣèjọba àti ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lákòótán, alága ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórí ètò ààbò abẹ́nú, Garba Mohammed, náà ni ó ti túbọ̀ rọ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ káàkiri orílẹ̀‐èdè wa Nàìjíríà láti rí dájú pé wọ́n ṣe àbádòfin láti fìdí ààbò ìgbìmọ̀ aṣòfin múlẹ̀ káàkiri orílẹ̀‐èdè. Bákan náà ni ó pè fún àgbáríjọpọ̀ ìfaraẹnijì sí àbádòfin náà o, ní èrò wípé yóò jẹ́ ìgbésẹ̀ pàtàkì láti dáàbò bo àwọn iléeṣẹ́ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ó tútù délé ẹjọ́ o, wọ́n gbé délé ẹjọ́ ní àná, ìyẹn Abba Kyari ṣe mọ́, igbákejì alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìgbà kan rí. Abba Kyari lórúkọ rẹ̀. Òun àti àwọn ènìyàn méjì tí wọ́n jẹ́ àbúrò rẹ̀ àbí mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn ni wọ́n mú ojú wọn ba ilé ẹjọ́ ní àná. Nígbà tí wọ́n yóò mú ojú wọn ba ilé ẹjọ́, níṣe ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí kọ ìwé sí ilé ẹjọ́ wípé ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ni kò ní ẹsẹ̀ ńlẹ̀, àwọn ò sì lè tẹ̀síwájú nípa ti ẹ̀sùn yìí. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí egbògi olóró ṣe ti ń bá wọn pò ó láti ìgbà tí wọ́n ti jẹ̀bi ẹ̀sùn 23 èyí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n tún ṣe padà sí ilé ẹjọ́ ní àná, wọ́n ní Abba Kyari yìí àti àwọn méjì tó kù rẹ̀ ni wọ́n sọ di mímọ̀ wípé no case ní ọ̀rọ̀ àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sí iwájú ilé ẹjọ́. Ṣùgbọ́n ẹni tí ń ṣe adájọ́ àgbà tó jókòó ti ẹjọ́ náà, ìyẹn James Ọmọ́tọ̀ṣọ́, sọ di mímọ̀ fún àwọn ará bíyì, ìyẹn Kyari àti àwọn méjì tó kù, wípé ẹ rí èyí tẹ́ kọ wáyé kò lẹ́sẹ̀ nílẹ̀, látàrí pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn yín ni ó ṣe kíni ló múná dóko. Ṣáájú ni àwọn Kyari ti sọ di mímọ̀ pé ṣe rí gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wá yìí, àwọn ẹ̀sùn tí ò ní ìtumọ̀ ní, ìtorí náà àwọn kò lè tẹ̀síwájú àbí fẹ́ sọ wípé àwọn fẹ́ ṣe ààbò fún ara wọn lórí ọ̀rọ̀ yìí. Nígbà tí adájọ́ náà yóò bá wọn dá sí ọ̀rọ̀ náà ní àná, oníṣẹ́ rí no case submission tẹ́ gbé wá yẹn, Kyari àti àwọn méjì rẹ̀ kò ní túmọ̀ lápò ọ̀dọ̀ tiwa o. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ tẹ̀síwájú láti lọ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe tẹ́ bá fẹ́ jẹ́ kí a tẹ̀síwájú lórí ẹjọ́ yìí. A tún gbọ́dọ̀ fún yín ní ẹ̀tọ́ láti gbọ́ tẹnu yín lórí ọ̀rọ̀ tí ẹ wà nílẹ̀ yìí. Kì í ṣe wípé ẹ wá sí ilé ẹjọ́ kẹ́ wá máa sọ wípé kí wọ́n da ẹjọ́ nù bí omi ìṣọwọ́. Gẹ́gẹ́ bí adájọ́ náà ṣe ti bá wọn sọ di mímọ̀, ó sì ṣe àlàyé lóṣìíríṣìí fún wọn gẹ́gẹ́ bí ó ṣe fi yé wọn wípé ohun tí wọ́n kọ wá sí iléwájú ilé ẹjọ́ o kò lè wọ́ọ̀kì, kò lè ṣeé ṣe wípé kí wọ́n pa ojú ẹjọ́ náà dé. Gẹ́gẹ́ bí Abba Kyari àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ṣe ti ń gbà á ní èròǹgbà, ẹni tí wọ́n ṣe Justice Ọmọ́tọ̀ṣọ́ wá tẹ̀sí ọwọ́ iwájú wípé eléyìí ó tún máa dàbí àǹfààní mìíràn fún Abba Kyari láti tún èròǹgbà rẹ̀ pa, kó tètè bẹ̀rẹ̀ sí ní mọ bó ṣe máa pèsè àwọn ẹlẹ́rìí àbí gba àwọn agbẹjọ́rò tí wọn yóò máa bá jagun nípa ti ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn yìí. Ẹni yìí tí ń ṣe adájọ́ àgbà Ọmọ́tọ̀ṣọ́ wá sún ẹjọ́ náà sí ọjọ́ 4, ọjọ́ 5, ọjọ́ 6 nínú oṣù kọkànlá lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe Abba Kyari àti àwọn méjì rẹ̀ tó kù. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ẹ jẹ́ kí èmi náà sáré dé nínú ìwé ìròyìn Daily Post. Emir tìlú Kano, Muhammad Sanusi kejì, òun náà ló máa sọ di mímọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó mẹ́ẹ̀ lásìkò yìí náà ni ó jẹ́ látàrí kúkùnà eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà kùnà láti yọ owó ìrànwọ́ epo ní nǹkan bíi ọdún 10 sẹ́yìn. Sanusi sọ eléyìí di mímọ̀ níbi àpéjọ alákòóso ìgbìmọ̀ àgbáyé eléyìí tí wọ́n pè ní Oxford Global Think Tank Leadership Conference eléyìí tó wáyé lánàá òde yìí. Bákan náà ni Emir tìlú Kano, ẹni tó tún fìgbà kan rí Jẹ́ gómìnà ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà ti Central, ìyún Mohammed Sanusi, ó tẹ̀síwájú, ó sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò bá má dojúkọ àwọn ìṣòro ètò ọrọ̀ ajé àti àwọn ọ̀wọ́ngógó nǹkan eléyìí tó ń dojúkọ lónìí, tó bá jẹ́ wípé níṣe ni ìṣàkóso ààrẹ tẹ́lẹ̀ tó wà lórí àlééfà lórílẹ̀-èdè wa Nàìjíríà, Goodluck Jonathan, tó bá pé níṣe láti gbà láàyè láti fòpin sí owó ìrànwọ́ epo lọ́dún 2011, ó ní kò bá ti má sí ìnira fún wa lónìí, tàbí kó jẹ́ wípé ìnira náà kò kéré jọjọ sí ohun tá à ń dojúkọ lónìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní eléyìí gan ló ṣokùnfà ìdádúró. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ilé ìfowópamọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ti Central náà ni wọ́n ti ṣe àyẹ̀wò ṣáájú ipa yíyọ owó ìrànwọ́ àti ìpinnu wípé ọ̀wọ́n gógó kì yóò kọjá ìdá 30 tó bá jẹ́ wípé wọ́n ti ṣe ìmúṣẹ ètò ìmúlò náà lásìkò náà. Lákòótán, Emir tìlú Kano, Mohammed Sanusi, ó sọ di mímọ̀ wípé kíkùnà láti yọ owó ìrànwọ́ epo kúrò lásìkò tó tọ́ àti eléyìí tó yẹ, òun náà ló ṣokùnfà àwọn ìdojúkọ ètò ọrọ̀ ajé eléyìí tá à ń kojú lónìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìrì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó ti sọ̀rọ̀ sókè. Ẹni tí ń ṣe àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká, lórí bí ó ṣe kéde rẹ̀ ní àná wípé ilé iṣẹ́ ti ìwé ìrìnnà pẹ̀lú àjọṣepọ̀ ìjọba orílẹ̀-èdè United States of America, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà visa wọn wípé kóun má wọ orílẹ̀-èdè wọn mọ́ o. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ṣe kéde rẹ̀ ní àná òde yìí, ó wá tún sọ ọ́ di mímọ̀ ní òní wípé ẹ wò ó, gbogbo èyí tí wọ́n ṣe yẹn kò mì òun rárá o, kódà kò lè bọ òun lórúkọ jẹ́, torí èyí tó wù wọ́n ni wọ́n ṣe lápá ọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọjọ́ 6 sẹ́yìn ni òun gba ìwé náà, tí òun sì ń wòye wípé kí ló dé tí wọ́n ṣe ní pé wọ́n fẹ́ gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà òun nígbà tí òun kò ṣẹ̀. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ṣe sọ di mímọ̀ sí iwájú, ó ní òun lọ wo gbogbo àwọn ohun tóun ti ṣe sẹ́yìn, òun ò sì rí ìwà ọ̀daràn gẹ́gẹ́ bí àkọsílẹ̀ fún ara òun, òun ò rí o, òun ò sì rí wípé òun ṣi ìwà wù sẹ́yìn èyí tí wọ́n lè fi gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà òun. Kí ló wá dé tí ìjọba orílẹ̀-èdè United States of America ṣe wá sọ gbogbo àwọn eléyìí àbí wọ́n ń gbé ìgbésẹ̀ yìí lásìkò yìí? Òun ò tí ì ṣe kankan tó tako òfin níbikíbi. Kí ló wá dé tí wọ́n fi ń ṣe irú eléyìí lásìkò yìí? Ó sọ di mímọ̀ sí iwájú wípé èyí tó wù wọ́n ni wọ́n ṣe o, ohun tó bá sì wù wọ́n ni kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Ó wá sọ di mímọ̀ wípé ìgbàkúùgbà tí wọ́n bá ti gbé ẹsẹ̀ lé, tí wọ́n bá ti gbé ẹsẹ̀ kúrò lórí ohun tí wọ́n gbé ẹsẹ̀ lé yìí, òun yóò padà sí orílẹ̀-èdè wọn láti lọ bá àwọn èèyàn òun sọ̀rọ̀. Wọlé Ṣóyínká wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn rẹ̀ wípé ṣé ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ rèé o, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rí mi, ẹ wá ọ̀nà, ẹ sì mọ bí ẹ ṣe lè rí mi. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó dàbí ejò fẹ́ lọ́wọ́ nú ni ìdí tí wọ́n fi gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà mi, ìyẹn ti Wọlé Ṣóyínká. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, òun á ṣe kí ni, òun á gbìyànjú láti fi ara balẹ̀, ṣùgbọ́n kọ́ má lọ máa rò ó wípé ó máa mi òun o àbí ó máa dá nǹkan sí òun lára rárá o, èyí tó wù wọ́n ni wọ́n ṣe. Wọlé Ṣóyínká sọ̀rọ̀, ó ní kò lè mi òun rárá rárá, òun yóò sì máa tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò wọn. Gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ni ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Ilé ẹ̀kọ́ gíga nípínlẹ̀ Èkó, UNILAG, náà ni ó mà ti fi gígùn ṣíṣe àwọn eré orí ẹ̀rọ ayélujára, yíya fọ́nrán ẹ̀fẹ̀ àti àwọn iṣẹ́ orí ẹ̀rọ ayélujára mìíràn láàrin ọgbà ilé ẹ̀kọ́ náà àti ilé àyágbé ti àwọn akẹ́kọ̀ọ́ láìṣe wípé wọ́n gba àṣẹ. Olùdarí ilé ẹ̀kọ́ gíga náà ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde eléyìí tí olórí ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ Adéjọkẹ́ Alága Ibrahim tí ó buwọ́lù, látàrí bí wọ́n láwọn kan ṣe ń lo ilé ẹ̀kọ́ gíga náà fún yíya fọ́nrán ẹ̀fẹ̀ orí ẹ̀rọ ayélujára eléyìí tí àwọn alákòóso ilé ẹ̀kọ́ náà tí wọn kò fọwọ́ sí. Gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Èkó UNILAG ṣe sọ, ó ní ìgbésẹ̀ yìí náà ló wáyé láti rí dájú wípé àwọn dáàbò bo orúkọ ilé ẹ̀kọ́ gíga náà, láti rí dájú wípé gbogbo kan lọ létòlétò àti láti rí dájú wípé ọgbà ilé ẹ̀kọ́ gíga náà kò fararọ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́nà àìtọ́. Bákan náà, ilé ẹ̀kọ́ gíga náà sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni, yálà Akẹ́kọ̀ọ́, òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà tàbí ará ìta, wọ́n gbọ́dọ̀ rí dájú wípé wọ́n gba àṣẹ o látọwọ́ ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ ilé ẹ̀kọ́ gíga náà kó tó di pé wọ́n ya fọ́nrán kankan ní ilé ẹ̀kọ́ gíga náà, láti rí dájú wípé gbogbo ìgbésẹ̀ náà ló lọ pẹ̀lú ìlànà ilé ẹ̀kọ́ gíga náà. Lákòótán, àtẹ̀jáde náà túbọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ará ilé ẹ̀kọ́ gíga náà àti gbogbo ará ìlú láti rí dájú wípé wọ́n tẹ̀lé ìtọ́sọ́nà tuntun ilé ẹ̀kọ́ náà ní ìwúlò àṣẹ, ìdáàbòbò àti ojúṣe àpapọ̀. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí kò dùn mọ́ni nínú tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú arábìnrin kan tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Ẹ ti máa gbórúkọ rẹ̀ ní gbogbo ìgbà tá a bá ní ọ̀rọ̀ kan àbí ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú pópó. Florence Okpe, òun ni wọ́n mà ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn tó ṣe àìsàn ráńpẹ́ kan, ó mà ṣe bẹ́ẹ̀ jáde kúrò láyé lọ́jọ́ Ìṣẹ́gun àná lásìkò tí ó wà lẹ́nu ìsinmi bí wọ́n ṣe máa ń gbà á lẹ́nu iṣẹ́ ní ibi tí ó ti ṣẹ̀ wá, ìyẹn ní ìpínlẹ̀ Cross Rivers. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó yìí, Akínwùmí Fáṣákin, ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, Florence Okpe ó mà ti jáde kúrò láyé. Ó bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹ́dùn, ó sì ṣe àpèjúwe arábìnrin yìí gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akínkanjú tí ó sì fi ara jìn fún iṣẹ́ yìí. Akínwùmí sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, bí òun ṣe gbọ́ nìyẹn o, ìbànújẹ́ ló jẹ́ fún òun gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ṣe fi ránṣẹ́ sí òun wípé Florence Okpe ó mà ti jáde kúrò ní ayé lọ́jọ́ Ìṣẹ́gun àná, ọjọ́ 28 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní ilé rẹ̀ ní Cross Rivers. Wọ́n ní kó tó di wípé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, arábìnrin yìí ó mà farajìn púpọ̀ fún iṣẹ́ yìí, ó sì ṣe iṣẹ́ náà dé ojú àmì. Ẹni yìí wá sọ di mímọ̀ sí iwájú pé ohun tó ṣokùnfà ikú rẹ̀ òun ni ó sì ṣókùnkùn sí àwọn. Gbogbo ohun tí àwọn bá ń rí lórí ọ̀rọ̀ yìí, àwọn yóò máa fi tó àwọn ará ìlú létí láìpẹ́. A ikú dóró Florence Okpe, agbẹnusọ fún àjọ FRSC, ó ti jáde kúrò láyé o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́rìíkà níbẹ̀.
Ṣebí wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan náà ní tòlóhùn. Òwe kan náà ló dẹ̀ sọ wípé ìyẹn 20 ọdún ó ń gbóná fẹlifẹli. Òun náà ló ní ṣe pẹ̀lú arákùnrin kan mà ní bàbá àgbàlagbà ẹni ọdún 42, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Egbosimba náà ni ó mà ti káwọ́ sẹ́yìn rojọ́ nílé ẹjọ́ gíga ilé tó kalẹ̀ sílùú Ìkẹjà, ni wọ́n sì ti jù sí ọgbà àtúnwàṣe kirikiri fún ẹ̀sùn fífipá já ìbálẹ̀ ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 19. Bákan náà, ọ̀gá àgbà adájọ́ ti ilé ẹjọ́ gíga náà, Ọ̀gbẹ́ni L. Owólabí náà ni ó ti kọ̀ ó láti gba béèlì olùjẹ́jọ́ náà, tí ó sì ti pa á láṣẹ fún un láti wà nínú ọgbà àtúnwàṣe kirikiri títí di ọjọ́ 17 oṣù kọkànlá ọdún tí a wà yìí fún ìmọ̀ràn òfin láti ọ̀dọ̀ olùdarí àwọn agbẹjọ́rò ará ìlú. Agbẹjọ́rò Adégòkè Adémíbùjì òun náà sọ di mímọ̀ fún ilé-ẹjọ́ wípé bàbá àgbàlagbà yìí náà ló hùwà láabi náà láàrin ọdún 2020 àti ọdún 2025, nígbà tí ọmọ rẹ̀ obìnrin náà wà ní ọmọ ọdún 14 ní agbègbè Olóṣèṣì nípínlẹ̀ Èkó. Ó ní bàbá yìí náà ni ó ti ń bá ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 14 ní ìbálòpọ̀ láti ìgbà tí ìyá rẹ̀ ti papòdà. Agbẹjọ́rò náà sọ di mímọ̀ wípé gbogbo akitiyan ọmọ náà láti sásàlà fún ẹ̀mí rẹ̀ náà ni ó já sí pàbó, látàrí wípé bàbá ọmọ náà dúnkokò mọ́ wípé òun yóò ṣekú pa á tó bá fi lè sọ fún ẹnikẹ́ni, kó tó di pé ọmọ náà wá gbègbèsè ọlọ́gbọ́n tí ó sì lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti lọ fi tó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá létí. Ní báyìí, wọ́n ní wọ́n wá fọwọ́ òfin gbé bàbá ọmọ náà o fún ẹ̀sùn fífipá já ìbàlẹ̀ ọmọ rẹ̀ obìnrin. Lákòótán, gẹ́gẹ́ bí agbẹjọ́rò náà ṣe sọ, ó ní ẹ̀sùn náà ló tako ìwé òfin abala 260, 260 ìwà ọ̀daràn ti ìpínlẹ̀ Èkó tọdún 2015. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tì lọ́gbà balance rẹ̀.
Àwọn ìròyìn yẹn ni a ti mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti ṣe kà á sí etí ìgbọ́yín. Ẹ̀yin náà láǹfààní láti dá sí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan lábẹ́ comment section wa lẹ́ẹ̀ máa fi àtẹ̀ránṣẹ́ yín ránṣẹ́ sí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá wá dé, àwa á wá máa pẹ̀kẹ́ lò ó lẹ́yọ kọ̀ọ̀kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tá a dé dúró yìí láti máa yànnàná àwọn ìròyìn yẹn lọ́yọ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ nípa ti àtúnṣe èyí tí wọ́n ṣe ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ dímọ̀ pé gbogbo àwọn ènìyàn ni wọ́n yóò jẹ àǹfààní yìí tó bá délẹ̀ tán. Ẹ gbọ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò owó níná, ìyẹn Wálé Ẹdùn, ṣe ti yànnàná àwọn nǹkan wọ̀nyí. Ó ní wọ́n tẹ̀ tí ń ṣe ìpalẹ̀mọ́ bí wọ́n ṣe máa fún àwọn èèyàn ní owó kan, ìdílé kankan, ìdílé tó ń lọ bí mílíọ̀nù 15 ẹni wọ́n máa jẹ àǹfààní. Kò tán síbẹ̀, àwọn nǹkan míì tó wà tí àwọn ará ìlú máa jẹ àǹfààní rẹ̀ lábẹ́ ètò àtúnṣe tó ń lọ nípa ti ètò ọrọ̀ ajé yìí. Ẹ jẹ́ ká gbà pé bẹ́ẹ̀ náà ni yóò ṣe rí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bẹ́ẹ̀ yìí náà bá fẹ́ dá sí ọ̀rọ̀ náà, bàbá ní ọ̀rọ̀ kan tàbí ìkejì tẹ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Alága ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórí ètò ààbò abẹ́nú, Garba Mohammed, ó náà ló ti ké gbàjarè síta. Ó sọ wípé àwọn agbésùnmọ̀mí wípé wọ́n ti ń dúnkokò máwọn o, wípé wọ́n ti ní pé àwọn yóò sọ àdó olóró ìyún bọ́ǹbù, wọn yóò sọ sílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, wọn yóò sọ sílé ibi ẹ̀ka náà. Ó wá sọ, ó wá pè fún ìgbésẹ̀ ní kíákíá pé ká tètè rí dájú pé a gbé ìgbésẹ̀ ní kíákíá, pàápàá jùlọ lẹ́ka ètò ààbò láti dáàbò bo àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. Ó wá ní pé tí a bá kọ̀ láti gbé ìgbésẹ̀ ní kíákíá, eléyìí ó lè ṣokùnfà, ó lè ṣe ìpalára fún ìjọba tiwantiwa, ó lè ṣe ìpalára fún orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀. Ó ti wá rọ̀ wá wípé kí a jọ o, wípé kí a gbé ìgbésẹ̀ ní kíákíá kó tó ká má jẹ́ kí ó wáyé, kó tó di pé àwọn máa sá káàkiri, ká máa sá sálà káàkiri, kí ká tètè gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ lórí ìdúkokò náà.
Ó ti wá di wípé wọ́n ti ń pariwo fún ara wọn báyìí pé ẹ jẹ́ ká wà lójúfò, wọ́n fẹ́ sọ àdó olóró sí ọ̀dọ̀ wa. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹni wọ́n máa ń sọ kankan wípé ẹni tí ò bá bá wọn jẹ gbè kò lè bá wọn kú gbè, ẹni ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Abba Kyari, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alábòjútó, igbákejì alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni ó tútù mú ẹjọ́ ara rẹ̀ lọ sí ilé ẹjọ́, àbí wọ́n gbé dé ilé ẹjọ́. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, nígbà tí wọ́n yóò dé ilé ẹjọ́, wọ́n wá ń kọ ìwé ẹ̀sùn wípé ẹ̀sùn tí wọ́n fi kan àwọn yìí, Abba Kyari àti àwọn méjì rẹ̀ tó kù ni wọ́n sọ eléyìí o, wípé no case ní ẹjọ́ àwọn, àwọn ò ní ọ̀rọ̀ kan láti sọ lé lórí mọ́. Ó yẹ kí ilé ẹjọ́ dá ẹjọ́ náà nù ní. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ náà ti ṣe wá fi ọgbọ́n gbé ọ̀rọ̀ náà kalẹ̀, ó ní gbogbo ohun tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tá a lè dànù. Ẹ̀sùn ńláńlá èyí tí àjọ tó ń rí sí egbògi olóró tí wọ́n fi kàn án yìí tó ń lọ bíi 23 ló wá sọ pé kò sí ọ̀rọ̀ lé lórí. Wò ó, ìwọ gangan ni kò tún èròǹgbà rẹ̀ pa o, kò tètè ya mọ bí wàá ṣe ṣe àmúlò àǹfààní ẹ̀tọ́ ọmọ ènìyàn nípa títẹ́tí gbọ́ ọ̀rọ̀ láti ẹnu rẹ̀. Ẹ wò, wọ́n sọ fún Kyari o kó tètè ṣe ohun tó yẹ kí ó ṣe. Kí lẹ rí sí ọ̀rọ̀ Abba Kyari yìí pẹ̀lú ohun tó tún gbé ṣe yìí ní ilé ẹjọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa káwa náà jọ gbé yẹ̀wò lápá ọ̀dọ̀ tìyín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Emir tìlú Kano, Muhammad Sanusi kejì, òun náà sọ di mímọ̀ wípé ó ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó mẹ́ẹ̀ lásìkò yìí tá à ń kojú lásìkò yìí. Ó ní wípé látàrí wípé kíkùnà láti yọ owó ìrànwọ́ kúrò lórí epo ní nǹkan bí ọdún 10 sẹ́yìn.
Ó ní wípé tó bá jẹ́ wípé nígbà ayé ààrẹ tẹ́lẹ̀, nígbà ìṣèjọba ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan ní 2011, ó ní wípé gbà yẹn láti gbà láàyè ní láti yọ owó ìrànwọ́ kúrò lórí epo ni. Ó ní ìdojúkọ eléyìí tá à ń dojúkọ tó ní pàápàá jùlọ lẹ́ka ètò ọrọ̀ ajé, ó ní kò bá má ti tó báyìí. Ó ní àbátẹ̀ tí má dojúkọ rárá tàbí kó tiẹ̀ rọra mọ níwọ̀n. Ó ní ṣùgbọ́n látàrí pé a kùnà láti gbà pé kí wọ́n yọ owó ìrànwọ́ tipẹ́tipẹ́ ló jẹ́ pé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ wá yọ yìí nígbà tó gorí àlééfà yìí. Ó ní dájú kan ti yọ tipẹ́tipẹ́ ni. Ó ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kò ní mẹ́ẹ̀.
Ṣé ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ yìí àbí ó tún níbi tí ẹ̀yin fẹ́ gbà láti dá sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ni, ìyẹn Wọlé Ṣóyínká, tí wọ́n gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà rẹ̀, ìyẹn visa, wípé kó má wọ orílẹ̀-èdè United States of America mọ́ o. Wọlé Ṣóyínká ló tún padà wá sọ̀rọ̀ pé ẹ má rò pé ó máa mìmí o, kò lè mìmí, kò dẹ̀ lè fì mí pẹ̀lú ìgbésẹ̀ tí ẹ gbé yìí, torí ẹ̀yin ni ẹ mọ ohun tí ẹ rí tẹ́ fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Kódà bàbá náà sọ pé òun ti lọ wo àwọn ohun tóun ti ṣe sẹ́yìn, òun sì rí àkọsílẹ̀ ìwà ọ̀daràn kankan rárá èyí tí wọ́n lè fi sọ pé àwọn fi òfin dè mí láti má wọ orílẹ̀-èdè wọn mọ́. Wọlé Ṣóyínká sọ̀rọ̀, ó ní gbogbo àwọn èèyàn òun tí wọ́n wà lọ́hùn-ún, ẹ ti mọ̀ pé ó ti ṣẹlẹ̀ báyìí, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ṣe lè rí mi, ẹ má jẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ ìgbésẹ̀ ìjọba orílẹ̀-èdè United States of America yìí lórí wípé wọn ò fẹ́ jẹ́ kí Wọlé Ṣóyínká wọlé sí orílẹ̀-èdè wọn mọ́ ẹ̀ látàrí bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé ìwé ìrìnnà rẹ̀? Kí ni bàbá yìí ṣe fún wọn àti wípé kí làwọn kankan tó pa wọ́n pọ̀ tó fi di pé irúfẹ́ ìgbésẹ̀ yìí jáde? Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ náà ó fẹ̀jú kẹ̀kẹ́, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀.
Ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, UNILAG, náà ni ó ti gbẹ́sẹ̀ lé ṣíṣe àwọn eré orí ẹ̀rọ ayélujára, àwọn eré ẹ̀fẹ̀, yíya fọ́nrán ẹ̀fẹ̀ láti máa fi sórí ẹ̀rọ ayélujára, láti máa lo ilé ẹ̀kọ́ gíga náà láti máa ṣe àwọn nǹkan báyìí. Ní ilé ẹ̀kọ́ gíga náà ti wá gbẹ́sẹ̀ lé o, wípé pé àwọn gbẹ́sẹ̀ lé eléyìí láti dáàbò bo orúkọ ilé ẹ̀kọ́ gíga náà, láti má jẹ́ kí àwọn tó ń lò ó fún iṣẹ́ wọn kán máa lò lọ́nà àìtọ́, wípé èyíkéyìí àwọn tó bá tiẹ̀ fẹ́ lò gan, bóyá àwọn akẹ́kọ̀ọ́ ni, òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ni, àbáwọn àlejò tó fẹ́ wá sílé ẹ̀kọ́ náà láti wá yà lò, wọ́n gbọ́dọ̀ gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn alákòóso ilé ẹ̀kọ́ náà kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní lo ilé ẹ̀kọ́ náà fún ohunkóhun àbí fún iṣẹ́ orí ẹ̀rọ ayélujára.
Ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀ ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Ó ní ohun tí wọ́n rí tí wọ́n fi sọ pé kí wọ́n máa gba ìwé àṣẹ, bóyá àwọn èèyàn kan tí ń ṣe, wọ́n ti ń ṣe àmúlò kìnní náà ní ọ̀nà tí ò tọ́ ni wọ́n fi sọ pé ẹ jẹ́ ká gba ọ̀nà bí ká fi yọrí sí wọn àbí yọjú sí wọn nípa ti ohun tí wọ́n ń fi ilé ẹ̀kọ́ wa ṣe. Ó yá, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi tí ikú ti dúró. Florence Okpe, agbẹnusọ fún àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó FRSC ti ìpínlẹ̀ Ògùn, wọ́n ní ó ti jáde kúrò láyé ní àná òde yìí ní ibi tó ti ṣẹ̀wá, Cross Rivers. Wọ́n ní ó lọ fún annual leave ló di wípé òkú rẹ̀ ni wọ́n kéde rẹ̀ fún àwọn gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, dùn wá púpọ̀ púpọ̀ lórí ikú arábìnrin yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe rẹ̀ bó farajìn púpọ̀, ó dẹ̀ máa ń ṣe, wọ́n máa ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́ rẹ̀. Ẹ wò ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀la. Gbogbo aládágbádá kú, kò sí ẹni tí ò ní ṣe kíni tí ò ní lọ, ṣùgbọ́n ọjọ́ á jìnnà síra wọn láṣẹ ọba mi aláwòrábí.
Bẹ́ẹ̀ni. Àmín, àmín,
A sì rọ ìdílé Florence Okpe, Ọlọ́run kó bá wa bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀.
àmín. Arákùnrin kan, àgbàlagbà ni o, ẹni ọdún 42, 42 years. Wọ́n ní ó ti káwọ́ pọ̀ sẹ́yìn rojọ́ nílé ẹjọ́, tílé ẹjọ́ sì ti ní pé kó sì lọ wà ní ọgbà ẹ̀wọ̀n àtúnwàṣe kirikiri náà, látàrí wípé wọ́n ní ó fi tipátipá bá ọmọ rẹ̀ ọmọ ọdún 14 ní ìbálòpọ̀. Wọ́n ní pé ó ti ń ṣe tipẹ́tipẹ́ o. Wọ́n ní ó ti ń ṣe láti ọdún 2020, látìgbà tí ìyá ọmọ náà tó ti papòdà tó ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n látìgbà náà ló ti ń bá ọmọ rẹ̀, ọmọ bíbí inú rẹ̀, ọmọbìnrin ọmọ ọdún 14 ló ti ń bá ní ìbálòpọ̀ títí tí di ọdún tá a wà yìí. Wọ́n ló tún wá ń dúnkokò mọ́ ọmọ náà wípé tó bá sọ wípé òun yóò ṣekú pa, torí wọ́n ní torí agbẹjọ́rò náà ní ọmọ náà gẹ́gẹ́ bí tọmọ náà fi sọ tó sọ nílé iṣẹ́ ọlọ́pàá, ní ọmọ náà ti sọ tipẹ́tipẹ́ pé ó ti ń wọ́nà láti sásàlà fún ẹ̀mí ara rẹ̀ pé bàbá òun, ṣùgbọ́n bàbá òun dúnkokò mọ́ òun pé tó bá fi lè sọ̀rọ̀ yìí, tó bá tú mi ní àṣírí síta, wípé òun máa ṣekú pa ni. Wọ́n lọ́mọ náà wá gbígbé sí ọlọ́gbọ́n, ló wá lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, ló fi wá lọ Fi ọ̀rọ̀ náà tó wọn létí ń bẹ̀. Wọ́n ti wá fọwọ́ òfin gbé bàbá ọmọ náà, tó dẹ̀ pé adájọ́ tó wà ní ẹ̀ka ilé ẹjọ́ gíga ti Ìkẹjà yẹn, wọ́n ní adájọ́ náà kọ̀ láti gba béèlì rẹ̀. Ó kọ̀ láti gba owó pé ó yá, ẹja gba ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó kọ̀ láti gbà wípé ẹ ṣáà lọ fi sọ́gbà ẹ̀wọ̀n náà, ẹ̀yẹn ọgbà tó wà ṣe ti Kirikiri, wípé títí tí wọ́n fi gbàṣẹ láti tí wọ́n fi gba ìmọ̀ràn láti ọ̀dọ̀ olùdarí àwọn agbẹjọ́rò ará ìlú. Bí wọ́n ṣe sọ
Ẹ wo bí ọ̀rọ̀ náà ṣe lọ gẹ́lẹ́, òun lẹ ti gbọ́ láti ẹnu akẹgbẹ́ mi yẹn. Kí lẹ rí sí ọ̀rọ̀ eléyìí? Àwọn bàbá àdójútì ni bàbá tí wọ́n ń wà láàbí ọmọ bíbí inú rẹ̀, ó sì ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin náà, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Òun ni ká jẹran pẹ́ lẹ́nu òǹfọ̀ fún ní òjẹ́ níbi là ó máa rí mọ́ fún ti gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a fẹ́ mú wá, èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé, kí wọ́n lè mọ bó ṣe ń lọ lápá ọ̀dọ̀ tiwa ń bí. Ó yá, jẹ́ ká máa lọ lé.
So a ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní etí tẹ̀ fi ń gbọ́ wá nígbàkúgbà, etí náà kò ní di láṣẹ Èdùà. Ojú tẹ̀ sì fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wá bá mi sọ fún ẹni tó mọ̀ ṣe òkùnkùn kó má ṣe dá òṣùpá lóró. Ẹ bá mi sọ fún ẹni tó mọ̀ àlà kó má ṣe síwájú àmọ̀nà. Ẹ wá bá mi sọ fún nàyànnàyàn kó má ṣe nẹni ọba o. Ìjó ní bọ́ṣọ, ìjà ní bẹ́wù. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ má wá gbàgbé láti darapọ̀ mọ́ lójópó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ò yípadà, bí mo ṣe sọ, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé a ṣe mú bọ̀ wá sí etí ìgbọ̀nyín ìròyìn eré ìdárayá. Adúpẹ́ o pẹ̀lú àmì ayọ̀ ẹyọ kọ̀ọ̀kan tí a gbá lánàá. Orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pèrègèdè o. Gbogbo ẹ̀lẹ́ láǹfààní tá a bá dé abala láti orí pápá BGI TV. Ẹ ṣé, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yòókù sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò máa nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi ti ní tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ ní o. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, àwọn obìnrin wa Super Falcons, wọ́n máa ti perégedé lẹ́yìn tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Benin Republic ní ìlú Abẹ́òkúta ní àná òde yìí. Ní báyìí, lápapọ̀ tí a bá ṣírò èyí tí wọ́n ti gbá sẹ́yìn, ó di àmì ayò 3-1. Òun ni wọ́n fi ṣe kíni ni wọ́n fi perégedé sí ìpele tí ó kàn. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje ti ilẹ̀ adúláwọ̀ AFCON ti àwọn obìnrin gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé ní orílẹ̀-èdè Morocco, ẹ má gbàgbé pé Ashley Prompter òun ni ó kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé kó tó di wípé àwọn arábìyẹ dá padà ní ìtẹ̀síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà gẹ́gẹ́ bí a ti ṣe rí sí ní àná nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa lọ sí ìlú pápá ìṣeré MKO Abiola ní àná, ṣe rí i pé gbogbo ẹ̀ ó lọ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ó lọ ní àná òde yìí. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Òun ló mú mi já sí ọ̀dọ̀ àwọn tí agbábọ́ọ̀lù obìnrin wa tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17. Wọ́n máa nà wọ́n nínàkúnà ní àná pẹ̀lú àmì ayò 4-0 ní orílẹ̀-èdè Italy fi nà wọ́n o láti já wọn kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Chile. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ìyà yìí pọ̀ jù ní àná òde yìí, láti sọ di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà wọn kò yẹ lẹ́ni tí ń tẹ̀sí ọwọ́ iwájú.
Ẹ má gbàgbé pé ẹyọ kan péré tá a bá sọ̀rọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ nìkan tí wọ́n gbá kẹ́yìn ni wọ́n jáwé olúborí níbẹ̀ kó tó di wípé wọ́n tún jẹ ìyà lọ́wọ́ Italy ní àná òde yìí. Wọ́n ti wá sọ ọ́ dímọ̀ pé wọ́n nílò láti gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan kí wọ́n gbájúmọ́ ìgbáradì bí wọn yóò ṣe pèrègèdè fún ìdíje irú eléyìí ti under FIFA Under 17 Women's World Cup, èyí tí yóò máa jẹ́ àṣekágbá gẹ́gẹ́ bí yóò ṣe máa wáyé ní nǹkan bí ọdún mélòó sí ìgbà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n ti fi àná òde yìí ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa ṣiṣẹ́ ìwádìí lórí àjọ yìí wípé wọ́n gba owó kan láti ọ̀dọ̀ àjọ FIFA, wọ́n gba owó kan láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF. Wọ́n ní owó náà ló ń lọ bí $25 million. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé wọn ò mọ bí wọ́n ṣe ṣe owó yìí o. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti wá sọ dímọ̀ pé àwọn fẹ́ mọ bí ọ̀rọ̀ owó náà ṣe jẹ́ àti wípé báwo lẹ ṣe ná owó náà sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé eléyìí ni wọ́n fi sọ dímọ̀ pé wọn yóò ṣe kíni, wọn yóò máa gbé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ owó yìí. Wọ́n dẹ̀ kọ́kọ́ sọ pé Sunday Olùsẹ̀ ló kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí síta nígbà tó nàka ẹ̀sùn sí àjọ NFF wípé wọ́n kọ̀ láti mú ìdàgbàsókè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà lókùnkúndùn wọn nítorí owó ìṣekúṣe owó tí wọ́n ń ṣe ni wọn kò jẹ́ kí wọ́n gbájúmọ́ eléyìí ló fi wá di wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, wọ́n ti fẹ́ máa tọ̀nà wádìí àwọn ìgbìmọ̀ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Tolú Àròkọ̀dáre. Tolú Àròkọ̀dáre ló ti ń sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi ìdíje Carabao Cup yóò lágbára púpọ̀. Gẹ́gẹ́ bí Tolú Àròkọ̀dáre ṣe ti ń fi ojú sọ́nà láti rí pé òun jáwé olúborí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹ má gbàgbé pé wọ́n náà ní àmì ayò 2-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n gbá kẹ́yìn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton. Tolú Àròkọ̀dáre tó tún gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé ní alẹ́ ọjọ́ kan sẹ́yìn ni ó ti ń sọ dímọ̀ pé àṣeyọrí alẹ́ òní ó wà lọ́wọ́ òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton. Ẹ jẹ́ ká wo bọ́ọ̀rọ̀ náà yóò ṣe lọ ní alẹ́ òní. Ó di ọ̀dọ̀ Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman ni ó ti gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Kódà òun ni wọ́n fún ní agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ni kò tí ì ṣe dáadáa tàbí elégbé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta látìgbà tí àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ wípé ó fẹ́ lọ àbí kò ní lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Àtìgbà náà ni kò tí ì ṣe dáadáa bí àwọn èèyàn ṣe rò wípé ó yẹ kó ṣe dáadáa sí. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, òun fúnra rẹ̀ ti sọ, ó ní lásìkò yìí òun ti bẹ̀rẹ̀ sí ní jáwé sóbì, òun yóò sì ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti rí pé òun padà sí bí àwọn èèyàn ṣe mọ òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti àwọn Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Chelsea? Enzo Maresca òun ló ti sọ dímọ̀ pé iṣẹ́ João Pedro yìí òun kì í ṣe atamátàsé tó lè gbá góòlù 20 wọlé nínú ọdún kan, nítorí òun náà yàtọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tá bá sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù ọ̀wọ́ iwájú. Bẹ́ẹ̀ kò bá gbàgbé pé látìgbà tí agbábọ́ọ̀lù yìí ti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, òun ni ó ti láǹfààní láti gbá góòlù 2 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ 3 níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Enzo Maresca ṣe ti wá sọ dímọ̀ pé ẹ wo, ẹ má lọ máa retí góòlù púpọ̀ lọ́wọ́ ẹni tí ń ṣe Joao Pedro yìí, torí irúfẹ́ agbábọ́ọ̀lù tirẹ̀ yìí wọn kì í gbá góòlù púpọ̀ wọlé nínú ọdún kan, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé Liam Delap òun náà yóò máa wà ní ìkàlẹ̀ lẹ́yìn tí ó darí dé láti ibi ìrìn àjò ìfarapa rẹ̀ ní òní tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹnu mi àgọ́, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù méjì, William Saliba àti Gabriel Martinelli, ni wọn kò ní sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé ní òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Saliba, ẹ má gbàgbé pé ó fi ìfarapa kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ní ọjọ́ Àìkú Sunday. Martinelli náà, òun náà ṣe bẹ́ẹ̀, ó kúrò níbi Ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Mikel Arteta ni ó ti wá sọ di mímọ̀ pé Declan Rice nìkan ni òun lè sọ ọ́ di mímọ̀ pé ó lè wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ṣe rí àwọn méjì tó kù yẹn, ẹ má lọ retí wọn torí ìfarapa tí wọ́n ní ó kọjá bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní. Ó ní ọ́n ṣeun ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Ibi tí a ó rí mọ́ rèé fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ẹ bá wa pín káríkárí kó lè dé gbogbo ibi tí ó yẹ kó dé. Ojúlé mi ò mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan níṣẹ́ wa o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.